Àdúrà tí gbogbo ènìyàn ń gbà ní wípé kí alẹ́ kó san wájú òwúrọ̀ lọ, ṣùgbọ́n eléyìí kò rí bẹ́ẹ̀ rárá fún àwọn kan. Kò sí ohun jíjẹ fún wa lásìkò àti lẹ́yìn ọdún Kérésìmesì, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti opó kégbàjarè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lásìkò ọdún táwọn kan ń jẹ tí wọ́n sì ń mu nínú ayọ̀ àti àlàáfíà, làwọn míì wà nínú ìbànújẹ́ àti ní ìrora nítorí pé kò sí jíjẹ mímu fún wọn. Ìka kò dọ́gba, bẹ́ẹ̀ sì ni kì í ṣe gbogbo ènìyàn ló lè rí tajé ṣe. Àmọ́ pẹ̀lú bí ọ̀pọ̀ aráàlú ṣe ń kérora, bẹ́ẹ̀ náà nínú àwọn kan ń dùn lọ́wọ́lọ́wọ́. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti àwọn opó kan ti ké gbàjarè pé kí àwọn ẹlẹ́yinjú àánú kí wọ́n ṣíjú àánú wò wọ́n lásìkò àti lẹ́yìn ọdún Kérésìmesì. Akọ̀ròyìn Yorùbá láǹfààní láti kàn sí àwọn kan ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí àwọn arúgbó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹlẹ́yinjú àánú fún jíjẹ àti mímu àti owó àti ohun mìíràn tí wọ́n yóò lò lásìkò ọdún yìí àti lẹ́yìn ọdún, nítorí pé àsìkò yìí le fáwọn, kò sí jíjẹ mímu fún wọn rárá. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.